Ẹ mo mọ̀ wípé a máa ṣe yín ní kàyéfì pé èwo tún láwòrán tárákùnrin tún gbé sórí fọ́nrán yìí. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ọ̀làjú tó dé ní òun ló mú ká gbàgbé àṣà àti ṣe. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ń mú yín padà sí àkókò ìgbàanì. Àmọ́ ká tiẹ̀ tó tẹ̀síwájú, ẹ gbà mí níṣẹ́jú àyá díẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ alábàáṣiṣẹ́ ìrìn àjò yìí, ẹni tí a mọ̀ sí Yorùbá Màmá, tán sì jẹ́ olùkọ́ni èdè Yorùbá, tán sì tún jẹ́ òǹkọ̀wé àwọn ìwé ìtàn èdè méjì ní àwọn èdè orílẹ̀ Nàìjíríà. Àwọn náà tún ní olùdání Yorùbá Màmá Foundation ìyẹn lókè òkun. Àwọn náà tún ní olùdání Yorùbá Màmá Lux. Ah, Olúwa mi ò, ìyẹn nìkan náà ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́ fa fílẹ̀ fún màmá tíá. Tó ìtàn bá ṣe dénú ilé ìfihàn ìtàn èyí tó yìnbọn ń pè ní museum láfẹ́wọ̀ báyìí, ẹ tẹ̀lé mi ká lọ. Ilé ni mo wà tọ́gbẹ́ni Jésè fi ránṣẹ́ pè mí wá, àwọn ènìyàn lọ́balọ́ba nu. Owó Uber sì ni ó fún mi, ṣùgbọ́n kadà lèmi gbé dé bẹ́ẹ̀. Àbí ká ṣáà ti débẹ̀ ní kókó, Ọlọ́run ló ń ṣọ́yàn, ẹ jẹ́ kémi náà kí ogún sápò. Ó pẹ́ mi díẹ̀ kí n tó mọ̀nà ọbẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fi ọ̀nà mi láì ló máa pù. Àkọ́kọ́ wọnú museum, ọ̀rẹ́ mi Jésè sọ pé ká tiẹ̀ kọ́kọ́ jókòó bíríkítí sínú ilé olóúnjẹ ká gbatẹ́gùn ráńpẹ́. Níṣẹ́ ló ń kẹ́ mi lójú, ló ń kẹ́ mi nímú, èmi náà wá ń feel funky. Mi ò tiẹ̀ tí ìjókòó fún ìṣẹ́jú 2 táwọn olólùfẹ́ ti fẹ́ máa fìfẹ́ fọ́ mi lójú. Ẹjọ́ yín náà kọ́, ṣẹjọ́ yín wá ni aya mi tí ò sí ń lé ni. Nígbà tó ti fẹ́ máa kẹnu bọ́ra wọn lẹ́nu, mo yá cut camera, ẹ má kó ń bá. Méjì lára ìwé tí Yorùbá Màmá kọ rèé, ó sì ń ta wìtìwìtì, ẹ má sùn lé o. Ohun tá a wá ṣe nínú yàrá, jẹ́ ká bẹ̀rẹ̀, àsìkò tí wá tó láti wọnú àgbàlá. Wọ́n já tíkẹ́ẹ̀tì méjì sí wa lọ́wọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, no ticket no entry. Ní kọ́mọ́ tí a wọlé ní arí èrè olórí Idia, idà ló sì dìmú sápá ọ̀tún. Ẹ̀ẹ́n táwa ní Idia yìí gan-an? Idia jẹ́ alágbára olórí ní ìjọba Benin, ìyá ló sì jẹ́ sí Èsìgìè, ìyẹn ọba Benin nígbà náà. Lábá gbójú sókè láàárọ̀ kan látúrèrè mi. Ṣùgbọ́n a kò láǹfààní àti yẹ̀wò fínífíní, àmọ́ lójú mi ò, ó fẹ́ fojú jọ Queen Elizabeth sùnre o. Tó lára àwọn nǹkan tá a bá nulẹ̀, òun ní irinṣẹ́ tó fi ń rọbí, àmọ́ kíní kan ò yé mi o, kí ni nǹkan pàtó tọ́kọ̀ yẹn wà fún. Mẹ́ta lára àwọn oríṣiríṣi ṣìgìdì tá a rí nínú àgbàlá náà rèé, ọpọ́nfà àti ọ̀pẹ̀lẹ̀ náà bẹ́ńbẹ́. Ó sì mú mi rántí eré Yorùbá tí wọ́n á ní iwájú ọpọ́nfà, ẹ̀yìn ọpọ́nfà, olùmúlọ̀tún, olùkọ̀ràn lósì. Nígbà náà la wọnú ẹ̀ka mìíràn ni Jésè bẹ̀rẹ̀ sí ní mọ́ jíròrò pẹ̀lú àwọn ìyá bàbá wa Òṣòro Mọ̀nìgà, ìyún náà dáa. Àwọn aláwọ̀ funfun gan bẹ́ẹ̀ ń bí, àwọn gan fẹ́ mọ ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. A tún wọnú pele kejì, oríṣiríṣi àgọ́ la ṣì bá ń bẹ̀. A rí tàwùsá, a rí ti Ìgbò, a sì rí ti Yorùbá. Ẹ wo nǹkan tá a rí pọ̀ rẹpẹtẹ, mo sì má lè gbé gbogbo ẹ̀ sórí fọ́nrán yìí, ṣùgbọ́n ìjọ́kíjọ́ tó bá ráyè, jọ̀wọ́ gbìyànjú àti yẹ̀bẹ̀ wò. Ẹ jẹ́ ká wá sáré lọ wo ọkọ̀ tí wọ́n pa ọ̀gágun Murtala Muhammed sí. Ìyún ni màá fi parí ẹ̀, mo ti gbà kókó yín lọ́pọ̀lọpọ̀, ẹ̀ ní bínú ni o. Ìwọ tó bá dẹ̀ sì wà pẹ̀lú mi, ó káre láì, mo nígbàgbọ́ pé òun gbádùn ara rẹ. Ẹ̀ ta wá lẹni tó lórí láyà tó pa ọ̀gágun yìí? Odindi president general ìgbà kan orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ ẹni náà ni Buka Suka Dimka, orúkọ rẹ̀ gan mú fura dání. Gbogbo iyòbọn nísì ń bẹ lára ọkọ̀ náà. Bá a bá ń jà bíi ti kákókọ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ fún wọn. Ikú oró lalákòrìn ikú ọ̀gbẹ́ni Murtala, sunre o. La bá bọ́ sórí fídíò kọ̀ pẹ̀lú alábàáṣiṣẹ́ wa Yorùbá Màmá, ọ̀gá sì ni wọ́n jẹ́ sí Jésè, wọ́n sì kí wa pé ká kúṣẹ́ takuntakun. Tó àwa ti parí nǹkan tá a wá ṣe ń bí o, ilẹ̀ sì ti fẹ́ máa ṣú, a sì fẹ́ fi òru rìn. Nítorí wípé ìjàkùmọ̀ kì í rìdì ọ̀sán, ẹni abínléere kì í rìdì òru. Àwa ti fún ọ lọ́pdẹ̀tì kan náà, àwíire àbí àwíire. Àwíire.